Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ máa ń like tí n bá wà dressed up. Ẹ gbádùn ẹ̀ torí pé mò ń lọ bí iṣẹ́ ni. Tí n bá wà nínú ilé mi, tí n bá ra wo Wednesday mi, ẹ má jẹ́ kó bí yín nínú. Ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ̀ wípé kì í ṣe tà ìrówó rà ni, tà ìré oúnjẹ jẹ ni àbí tà ìrówó rà. Bọ̀ mi ò nira mi lára. Torí pé mò ń lọ bí iṣẹ́ ni mo ṣe rí báyìí. Tí n bá lọ síbi iṣẹ́, mi ò ní reason láti máa di káká di kòkó nínú ilé mi. Ọ̀rọ̀ lábò àti mú kó la fẹ́ sọ láàárọ̀ yìí. And ọ̀rọ̀ yẹn ń di ìjà. Àwọn couples wa ń bá mi lórí ẹ̀. Ẹ má jẹ́ kó dìjà rárá. Ẹ má jẹ́ kó dìjà rárá. Ẹ má dẹ̀ fi pé bí a mò ń support ọkùnrin. Tẹ́ bá wo ara ọkùnrin, nínú gbogbo erogenous parts tó wà nínú ara, ibi tó move ọkùnrin jù ò ní orí okó wọn àti orí ọyàn wọn. Kì í dẹ́ ṣe gbogbo wọn lórí ní ọyàn máa ń move. Bẹ́ẹ̀ pé kẹ́ mú okó wọn, àbí kẹ́ massage ẹpọ̀n wọn, àbí kẹ́ lá ẹpọ̀n wọn dé okó wọn, orí fẹ́nu náà wọn kẹ́ forí ẹnu fà á fà á fà á fà á, ó máa ń jẹ́ kí ara wọn le sí i. Bó tẹ́ bá wo ara obìnrin, ní ojú òbò obìnrin, oríṣiríṣi nǹkan lẹ lè ṣe fóbò obìnrin. Bẹ́ẹ̀ bá mú, ẹ lè finger ẹ̀. Bẹ́ẹ̀ bá finger ẹ̀, ẹ lè stroke ẹ̀. Bẹ́ẹ̀ bá stroke ẹ̀, ẹ lè mú ọmú. So oríṣiríṣi ọ̀nà lẹ lè fi bá òbò ṣeré, bọ ọ̀nà kan lẹ lè fi bá okó ṣeré, mímu okó, àbí pé kẹ́ massage ẹ̀, kẹ́ mú ẹpọ̀n. Mí massage okó tiẹ̀ sí lára ẹ̀pọ̀, mímu okó kẹ́ dẹ̀ mú ẹpọ̀n, òun lẹ lè fi bá okó ṣeré. Tí ọkùnrin bá wá sọ wípé òun ò lábò ẹ̀, tó dẹ̀ jẹ́ ọkọ ilé ẹ̀, tó bá jẹ́ pé ẹ̀ tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín, tó dẹ̀ mọ̀ pé ó like òbò lílá, tó dẹ̀ lóun ò lè lábò, jọ nítorí Ọlọ́run má fẹ́. Torí tó bá padà fẹ́, wàhálà máa padà ṣẹlẹ̀. Bọ́ ẹni tẹ́ ẹ bá ti fẹ́ra yín sílé, kò sọ́gbọ́n lẹ́ẹ̀kan tí ìfẹ́ bá gun ọkùnrin, á lábò lẹ́ẹ̀kan láyé ẹ̀. Tó bá wá dé stage kan tó bá lóun ò lè lábò mọ́, tí obìnrin bá tàtọ̀rìn, tọkùnrin bá tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ìwọ ló máa affect. Tó bá lóun ò lè lábò mọ́, tó bá sọ pé ìwọ náà ò ní mú okó ẹ̀, ìwọ ló máa affect, ìwọ ni ò ní lè dó o. Ó máa rí ẹgbẹẹgbẹ̀rún tó máa ba lákò yẹn tàbí èèyàn mélòó wọ gẹ́gẹ́ bí obìnrin tó bá ní, tó ní dignity, tó ní integrity, ṣé wọ́n lè lọ síta kó wọ́n lábò ẹ̀? But wọ́n máa lá okó ẹ̀, kò mí ìpọ́kùnrin ò ní dignity. Àbòlera ni wọ́n fi ń Ṣọlá ni. Wọ́n dẹ̀ máa lá okó ẹ̀, wọ́n fi ń Ṣọlá ni. But tí ọkùnrin bá láwọn ò lábò ẹ̀, báwo ni ìwọ ṣe máa sọ pé ò mú okó ẹ̀? Number one, tó bá fẹ́ kó rí ẹ dó dáadáa, kókó ẹ̀ ṣiṣẹ́ dáadáa, fáwọn ọkùnrin tó like ẹ̀, wàá mú okó ẹ̀ kó lè ṣiṣẹ́ dáadáa. Number two, nínú mímu okó gan, tó bá jẹ́ obìnrin tó mu okó dó, tó like okó, tó bá mu okó ọkùnrin tó ń wo ojú ẹ̀ bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe yẹn gan, ó yẹ kó máa move wọ gangan gẹ́gẹ́ bí obìnrin. So yàtọ̀ sí wípé òun mu okó ọkùnrin láti jẹ́ kó ọkùnrin feel happy, mímu okó fún obìnrin gan, ó ń jẹ́ kóbìnrin gan feel happy. Ó máa ń move obìnrin more tí obìnrin bá mu okó. Yàtọ̀ sí pé òun mu okó ọkùnrin, ó ń jẹ́ kọkùnrin máa wà more aroused. But fóbìnrin náà, ó máa ń jẹ́ kó obìnrin, ojú tọkùnrin máa ń yí tó bá mu okó yẹn, ó ní nǹkan tó ń ṣe lára. So obìnrin tí ò bá mọ ìwúlò okó, obìnrin tí ò bá gbádùn okó ló máa ní ọkọ mi lòun ò lá mi, èmi náà ò ní là. Tó ò bá la, ìwọ ló máa dùn jù, ìwọ ló ò ní gbádùn ẹ̀. Òun láti la, òun láti mú okó yẹn kó gbé dání báyìí, kó rọ̀kẹ̀, kó gbé dání, kó mọ̀ wípé ṣó mọ̀, kó máa mú báyìí, kó dẹ̀ máa wojú ọkùnrin yẹn, kó máa mú, kó máa wojú ẹ̀ báyìí, kó máa mú, kó máa wojú ẹ̀ báyìí, bó ṣe ń feel ìyẹn gan ní nǹkan tó ń ṣe lára. But tó bá jẹ́ pé ò tí ì fẹ́ ọkùnrin yẹn ṣì wà níta, tó bá rí pé kò lábò, ìwọ dẹ̀ ló ń mu okó ẹ̀, ó dẹ̀ ń tẹ orí ẹ̀ mú okó ẹ̀, jẹ́ kó máa lọ, má fẹ́. Torí tó bá ti like lílá òbò, nǹkan tó máa padà gbé ẹ jáde nínú ilé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá ti máa ń rí. Ẹ má máa jẹ́ ká máa ṣe bíi kẹ má máa jẹ́ ká máa wà desperate. Ẹ má máa jẹ́ ká máa fi ìpè bí nǹkan tó da ó ń tán láyé. Tí ọkùnrin ò bá match up pẹ̀lú nǹkan tó fẹ́, jẹ́ kó máa lọ. Because nǹkan tó fẹ́ yẹn tó òun ló máa pàpà, nǹkan tó fẹ́ tí ò ṣe níta, tó lọ force ara ẹ fẹ́, òun ló máa pàpà dá wàhálà lẹ̀. Reason yẹn ló máa rí tó máa pàpà lọ wá ń tà. Bẹ́ẹ̀ tó bá ti wà nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ máa ń fẹ́ kọ́kọ́ yín wà níbi tẹ́ ti ń bímọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ máa ń dọ̀tí, tọkọ yín máa ń rí pad ẹ̀jẹ̀ yín, tó máa ń rí pad yín, tó máa ń rí menstrual pad yín, ara àwọn nǹkan tó máa ń put wọn off nìyẹn, tó máa fi sọ pé àwọn ò lè lábò mọ́.
Ní òbò tán ti ń lá tẹ́lẹ̀. Obìnrin tó bá ti máa ń jẹ́ kí tó bá ti ń expose àwọn ibi tó dirty part sí ọkọ ẹ̀, tí ò bá ṣọ́ra, irú àwọn nǹkan báyẹn, ó depend lórí bọ́kùnrin ṣe lè gbà á sí. Ọkùnrin míì, kíní yẹn lè prevent ẹ láti máa lá òbò ẹ. Ọkùnrin míì gan, ó lè prevent ẹ, ó lè kí ilẹ̀ débi wípé gbogbo ìgbà tó bá ti fẹ́ dó ẹ, tó bá ti súnmọ́ òbò ẹ báyìí, ló kó ẹ máa rọ, torí kíní yẹn kọ́ máa register sí inú ọpọlọ pé ibi tí mo fẹ́ tó kó mi sí ibẹ̀ náà, máa rò pé sáwọn ò ní lárùn báyìí, ní tó jáde lábẹ́ ẹ̀ táwọn rí, nǹkan tó wù àwọn rí yẹn, ṣé kò ní fáwọn lárùn? So obìnrin, àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò yẹ kí o máa jẹ́ kí ọkùnrin máa rí tó bá ń ṣe, irú ìdọ̀tí tó ń jáde láti inú òbò, irú pátá tó dọ̀tí, irú ìgbà tó fẹ́ bímọ, gbogbo rádaràda yẹn, gbogbo ìdọ̀tí yẹn kò yẹ kọkùnrin máa rí tó bá ti fẹ́ sílé. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa stop. Tó bá ti jẹ́ni tó ń lábò tẹ́lẹ̀, kò ní lábò mọ́. Tó bá ti jẹ́ni tó láì kó tiẹ̀ máa finger dáadáa tẹ́lẹ̀, kò ní ṣe mọ́. Gbogbo kíní yẹn á máa irritate ẹ̀. And tí kì bá ń ṣe wípé ọkùnrin mọ̀ wípé a máa ń tọ̀ ni, even nǹkan tó bá fẹ́ lọ tọ̀ gan, ó yẹ kó sápamọ́ lọ tọ̀ ni. Mo kàn fi yẹn sọ̀rọ̀ ni káńbèlè té pé òun ṣẹ̀dẹ̀ ń dì. Ọkùnrin mi àá rí ibi tó fi pad sí, ọkùnrin mi àá rí aṣọ ẹ tó stain blood. Gbogbo orúkọ báyẹn kò yẹ kọkùnrin máa rí, especially èyí tó bá ń lábò, tó jẹ́ ọkọ ẹ̀ tó ń lábò. Otherwise, ṣé wọ́n ti ever rò wípé ọkọ tó ń lá mi dáadáa nígbà tá a jọ gbé, ọkọ tó ń lá mi dáadáa nígbà tí ò rí àwọn kan, kí ló fà á tó fi wá sọ pé òun ò lè lá mi mọ́? Àwọn kinní yẹn ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ṣì ń lábo ẹ̀, nítorí pé mo sọ fún yín pé diminishing returns kò síbi tí ò kí ń ṣẹlẹ̀ sí. Gbogbo ìgbà yẹn, ìfẹ́ cover ojú ẹ̀, kò rí. Ó rí, but ìfẹ́ ò jẹ́ kó take into cognizance. But ìgbà tí ìfẹ́ bá ti ń decline nínú ìgbéyàwó, ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn nǹkan tí ò fún l'attention tẹ́lẹ̀ nípa partner ẹ̀, nípa obìnrin ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa fún ní attention, àwọn nǹkan tí ò rí tẹ́lẹ̀. Just like obìnrin, ó lè jí láàárọ̀ kó kiss ẹ, kó dẹ̀ máa fa sìgá, kó máa ṣe gbẹ. After some time, tífẹ́ yẹn ti ń lọlẹ̀, tó bá jí láàárọ̀, á ṣe kò ní lè kiss ẹ mọ́. Kì í ṣe pé kò nífẹ̀ẹ́, but level tí ìfẹ́ yẹn wà nígbà tẹ́ ṣe bẹ̀rẹ̀, ó ti yàtọ̀. So the more tó bá ṣe ń pẹ́ nínú ilé, ìwọ obìnrin, the more tó ṣe máa cover ìdọ̀tí ẹ, cover àwọn nǹkan tó lè máa irritate ọkọ ẹ nípa òbò ẹ. Torí apart from pé bíyà jíjẹ, lílá ẹ, even dídó ẹ gan, tó o bá ti cover àwọn ìdọ̀tí ẹ, tó o bá ti cover àwọn àṣírí ìdọ̀tí, ó lè máa put ẹ off láti dó ẹ, láti la ẹ. So and tẹ bá ní pé ká wò ó, ò lè ṣe tit for tat. Tó bá ṣe tit for tat, ìwọ ló máa lose, torí ọkùnrin máa ní alternative, but kò ń ṣe gbogbo obìnrin ló ní alternative. Ọkùnrin máa ní alternative ẹni tó máa do, tó dẹ̀ jẹ́ pé alternative tọkùnrin bá nìyẹn, ó lè fà á kó ṣe àdánwò fún inú ilé ẹ̀. Ò dẹ̀ ní fẹ́ bẹ́ẹ̀. So àdánwò tó máa ṣe, kí ṣe pé tó bá lá ọkùnrin kò ní pàpà bọ́ta o, á bọ́ta, á rántí ilé bẹ́ẹ̀. Tó bá ti ń sọ pé mi ò lè ṣe nítorí kò lè ṣe, á bọ́ta. Gbà tó yẹ kó rántí ilé, á sì máa gbádùn. Àsìkò tó máa rántí ilé, àsìkò tí ò ní pè ẹ́ ni wàhálà dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. Tó bá ti di pé mi ò lè lá ẹ, mo lè lá ẹ, ẹ má jẹ́ ká wà rigid nípa ẹ̀ pé tí ò bá lá mi, mi ò ní la, pàápàá tó bá jẹ́ ọkọ ilé ẹ. Tó bá jálè ẹ, o lè ní kó máa lọ jàre, kó tiẹ̀ má fẹ́ mọ́. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ọkọ ilé ẹ, o ò lè sọ pé tit for tat. O ò lè sọ pé tí ò bá lá mi, ò lá mi. And fún ẹ̀yin tí ẹ tí ì máa experience pé ọkọ yín ò lá yín, tẹ bá ṣe ń pẹ́ nínú ilé ọkọ, tọkọ tí ń wà conscious of àwọn nǹkan kan nípa yín, tífẹ́ yẹn ti ń lọ́lẹ̀, àwọn ìdọ̀tí tó jọ mọ́ ìdọ̀tí tẹ̀ ń ṣe pẹ̀lú òbò, ẹ má jẹ́ kó máa wọ̀n sí ọkọ jù, torí tó bá wọ̀n sí wọn, Ọlọ́run ọba, tó bá wọ̀n sí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa give attention fún. Attention tó dẹ̀ ń fún yẹn á máa affect eré tẹjọ́ ń ṣe, á máa affect dídó tẹjọ́ ń dó, á máa affect oríṣiríṣi. So keep ìdọ̀tí tó ń ṣe pẹ̀lú òbò, keep ẹ̀, try láti moderate ẹ̀, keep ẹ̀ sí ara ẹ̀, má jẹ́ kó máa wọ̀n sí ọkọ. Not that pé tó bá wọ̀n sí kò ní ṣe mọ́, bọ̀ nígbà tí diminishing returns wá ti ń setting, ara àwọn nǹkan tó máa máa fún l'attention nìyẹn. Tó bá dẹ̀ ti ń fún l'attention, á máa affect ilé ẹ̀, wá máa ní ó ti change. Kò change, kì í ṣe pé kò love ẹ̀, it's nature, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. So má dẹ̀ sọ pé mi ò ní do, mi ò ní la tí ò bá lá mi, kò lè pay ẹ̀.
O lè pay as obìnrin. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.